TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yí padà, Fáṣọnù Victor, Ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ ti tòní, ẹ jẹ́ ká tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá wa tí ń bẹ lọ́run, Olódùmarè, ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolórí ọ̀fẹ́ jùlọ ní ẹ̀yin lẹ́pọ̀ nínú àánú àtàgbára. Ẹ̀yin ni ohun gbogbo nínú ohun gbogbo fún wa. Ọlọ́run ìmọ́lẹ̀ àti agbára wa, ẹ bá wa sọ̀rọ̀ lónìí, kí ẹ sì tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn, bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso gbogbo. Lórúkọ Jésù Kristi náà, Olúwa àti olùgbàlà wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè lónìí tí yóò rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run wa. A dúpẹ́ fún àlàáfíà, ìwàláyé àti ìwàláyé rẹ̀ lórí ayé wa àti lórí ayé àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá, tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ nínú Bíbélì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbùkún àtòjúre tá a rí gbà lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo, lọ́nà gbogbo àti ní gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun, a gbé orúkọ yín ga. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ pé a ó tẹ̀síwájú nínú kókó ẹ̀kọ́ tá a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá lọ, òtítọ́ nípa àsè Easter, òtítọ́ nípa àsè Easter apá kejì. A fẹ́ rí i pé gbogbo ohun tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a fẹ́ kí àwọn èèyàn wa nílé kí wọ́n mọ̀, gbogbo ẹ̀ la fẹ́ gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a rí nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Kókó ẹ̀kọ́ tí à ń gbéyẹ̀wò láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn òun ni òtítọ́ nípa àsè Easter. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, a sọ fún wa pé Easter ó nítumọ̀. A dẹ̀ sọ fún wa pé níbì kan tá a ti rí ọ̀rọ̀ tí a ń pè ní Easter nínú Bíbélì, òun ni Ìṣe Àpọ́stélì orí 12, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4. A dẹ̀ tún fi ẹsẹ̀ wa múlẹ̀ pé níbi tá a ti fi ọ̀rọ̀ Easter sí, kì í ṣe Easter ló yẹ kó wà níbẹ̀, Passover, àjọ ìrékọjá ló yẹ kó wà níbẹ̀ ní Ìṣe Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 4. A dẹ̀ tún fi tó wa létí pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé ọ̀rọ̀ tí a pè ní Easter tá a fi sí Ìṣe Àpọ́stélì orí 12 ẹsẹ̀ 4, Acts 12 verse 4, pé àṣìlò ọ̀rọ̀ ni, wrong imputation of words ni, kò yẹ kó wà níbẹ̀, nítorí èdè tí a túmọ̀ Easter sí nínú èdè Gíríkì sí olóyìnbó, òun là ń pè ní Pascha. Pascha sì túmọ̀ sí Passover feast. So adẹ̀wáríkà pẹ̀lú àwọn àgbékalẹ̀ ẹ̀kọ́ tá a ti gbé kalẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé Easter kì í ṣe Passover feast. Easter kò sì ní nǹkan ṣe pẹ̀lú kíkú, sísìnkú àtàjíǹde Jésù. Àjíǹde Jésù Kristi ó jẹ́ kókó ẹ̀kọ́ tó dá dé nítara ní ti ara rẹ̀, is a topic that stands on its own. Ìdí tá a fi gba Ọlọ́run gbọ́ nípasẹ̀ Jésù Kristi ni pé Kristi kú, àsìkò rẹ̀, ó sì jíǹde ní ìjọ́ kẹta. A gbàgbọ́ pé Kristi kú, àsìkò, ó sì jíǹde ní ìjọ́ kẹta. Ṣùgbọ́n Easter ó yàtọ̀ sí àjọ ìrékọjá, ó sì yàtọ̀ sí àjíǹde Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí ìwé ètò ṣe sọ fún wa, a sọ fún wa pé Easter ó jẹ́ òòṣà tí àwọn èèyàn bọ ní àkókò náà. Ohun tí wọ́n sì fi ń bọ òun ni ehoro àti ẹyin, eggs and rabbit, òun ni wọ́n fi ń bọ. Tẹ́ ẹ lọ ṣèwádìí nínú internet, kẹ̀dẹ̀ lọ ṣèwádìí pé Easter báwo, the origin of Easter, lọ ṣèwádìí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ ká mọ̀ nípasẹ̀ rẹ̀.
Ṣùgbọ́n nígbà tá a kíyèsí Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, a rí pé Easter kì í ṣe àjọ ìrékọjá, Easter kò sì ń ṣe àjíǹde Jésù. So it's a pagan festival tá a mú pọ̀, tá a rún pọ̀ mọ́ kíkú, sísìnkú àtàjíǹde Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ṣùgbé àlàyé ìkalẹ̀ fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. A sì ti kọ́ wa pé gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run pé Easter bí a ti ń wò ó, ó yàtọ̀ pátápátá sí àjíǹde Jésù Kristi, torí pé bí Kristi ti kú, bí ó ti jìyà, bí ó ti jíǹde níjọ́ kẹta, gbogbo rẹ̀ la ní àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ṣùgbọ́n àsè tá a pè ní Easter kò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù Kristi, ikú rẹ̀, àjíǹde rẹ̀ àti ẹ̀kọ́ tó fi lé àwọn àpọ́sítélì rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn lọ́wọ́ kí wọ́n máa ṣe ní ìrántí o. A ti gbé gbogbo àwọn àlàyé kalẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A sì ń béèrè àwọn béèrè ọlọ́gbọ́n lọ́wọ́ wa kó tó nípa bẹ̀rẹ̀ sí wo apá kejì. Mo ti fẹ́ ká fi wá sí ìrántí ohun kan. A sọ fún wa pé àwẹ̀ gbígbà Lẹ́ǹtì kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ní ìgbà tí Kristi fẹ́ kú, kì í ṣe ní ìgbà tí Kristi fẹ́ kú ló lọ gbàwẹ̀. Ní ìgbà tí Kristi fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ òun ló lọ gbàwẹ̀. Nínú in the process of fasting, àwa pè ní a pè ní táwọn kan ń ṣe nínú ìsìlẹ̀ ní Palm Sunday. Kí nìdí tí Kristi fi wọ Jerusalem táwọn fi ń tẹ́ aṣọ sílẹ̀? A ti sàsọtẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé pé a ó pọ́n Kristi lé, àwọn kan yóò tẹ́ aṣọ sílẹ̀, àwọn kíní palm front, àwọn gbìngbàrìwà ó tẹ́ sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti sọ pé ọba ni Kristi. So ó yàtọ̀ sí tí àwọn ènìyàn ń ṣe lónìí, tí a rí àgbékalẹ̀ táwọn èèyàn ń ṣe, ó yàtọ̀ sí ohun tí àgbékalẹ̀ ohun tí Bíbélì gbé kalẹ̀. Good Friday ó jẹ́ ọjọ́ Friday takọ Jésù Kristi mọ́ àgbélébùú, wọn ò gbọdọ̀ jẹ ẹran. Níbo ní Bíbélì ti sọ bẹ́ẹ̀? A gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí bá ti sọ̀rọ̀ kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Bíbélì ò sọ gbogbo àwọn àfikún àtàmọ́ àti àtàmọ́ tí àwọn èèyàn ń ṣe nínú ìsìn lónìí. Mo tún gbé àlàyé kalẹ̀ fún wa pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé tí èèyàn bá ń gbàwẹ̀, Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwẹ̀ gbígbà pé a kò gbọdọ̀ mú eérú ká fi sójú ká ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí àwọn èèyàn kó lè mọ̀ pé à ń gbọ́. Ó láti gba èrè wa ná lọ́wọ́ ènìyàn tó pọ́ Ọlọ́run là ń gbàwẹ̀ sí, kí a wọṣọ tó dáa, ká kúnra wa ní ojú, kí àwọn èèyàn kó bá ṣe mọ̀ pé à ń gbàwẹ̀ sí Ọlọ́run. Gbogbo ẹ̀ pátá ni Kristi ti kọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ìbáṣepọ̀ wà láàrin Easter àti àjíǹde Jésù Kristi? Ìdáhùn ni pé rárá o, kò sí ìbáṣepọ̀ kankan. Bí Kristi ti kọ́ wa pé kí a máa ṣe ìrántí òun, gbogbo rẹ̀ pátá la rí nínú Bíbélì. Ìbéèrè mìíràn ni pé ǹjẹ́ Easter yìí tí àwọn èèyàn ń ṣe ní ìrántí Jésù Kristi lẹ́ẹ̀kan lọ́dún, jẹ́ bẹ́ẹ̀ ni Kristi fi àṣẹ rẹ̀ lọ́lẹ̀ fún wa pé kí a máa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún? Ǹjẹ́ Kristi tilẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí a máa rántí ikú òun bí? Ìbéèrè mìíràn tá a tún fẹ́ béèrè nìyí. Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, Jésù ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí a máa rántí ikú òun. Kí ni àwọn àsè tó gbé kalẹ̀ pé a gbọ́dọ̀ máa fi rántí ikú òun? Tá a gbọ́ fẹ́ ka wo Bíbélì, ka wọ̀rọ̀ Ọlọ́run, ìwé Matthew 26, a sì wo onírú Bíbélì nípa àsè tí Kristi gbé kalẹ̀ fún wa pé ká máa ṣe ní ìrántí òun. Matthew 26 verse 26, kí ni Bíbélì sọ? Ẹ jẹ́ ká gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó wí pé, gbà, jẹ, èyí yìí ní ara mi. Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn, ó wí pé, gbogbo yín ẹ mu nínú rẹ̀, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi yóò bá yín mu titun ní ìjọba bàbá mi. Ní ìgbà tí wọ́n sì kọ orin kan, wọ́n jáde lọ sí orí òkè Ólífì. Níbí la ti rí pé Kristi ó gbé àsè tirẹ̀ kalẹ̀ tí a ń pè ní oúnjẹ alẹ́ Olúwa. Níbí yìí Kristi fi àṣẹ lọ́lẹ̀ pé Kí àwọn àpọ́stélì rẹ̀ àtàwọn tí yóò gba ẹ̀kọ́ nípasẹ̀ ọwọ́ àwọn àpọ́stélì kó máa ṣe ní ìrántí òun. A ti gbé àlàyé kalẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé ọ̀rọ̀ tá à ń pè ní ìbùkàrà, òun náà ló túmọ̀ sí oúnjẹ alẹ́ Olúwa, òun náà ló túmọ̀ sí ìdàpọ̀ mímọ́, òun náà ló túmọ̀ sí tábìlì Olúwa. Gbogbo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, gbogbo ọ̀rọ̀ yìí la rí tó ní nǹkan ṣe pẹ̀lú oúnjẹ alẹ́ Olúwa. So níbí yìí, ìwé Matthew orí 26, 26, ẹsẹ̀ 26 sísàlẹ̀, Kristi fi àsè tuntun lọ́lẹ̀. Ẹ má sì jẹ́ ká gbàgbé, Kristi ń ṣe àsè àjọ ìrékọjá lọ́wọ́, ló wá gbé àsè tuntun mìíràn kalẹ̀ pé kí wọ́n máa ṣe ní ìrántí ikú òun. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ń gbé kalẹ̀. Ẹ̀ka tún wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó tún fi ẹsẹ̀ wọn múlẹ̀, ìwé Luke orí 22, Luke 22 verse 18 sí 19. Ká gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run tún kọ́ wa ní ibi, Luke 8, 22 verse 18 and 19. Ká gbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ẹgbọ́n o, ẹgbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ, Luke 22 verse 18 to 19. Ó ní, ní ìgbà nítorí tí òun fún yín, èmi kì yóò mú nínú èso àjàrà yìí mọ́ títí ìjọba Ọlọ́run yóò fi dé. Ó sì mú àkàrà, ní ìgbà tí ó sì dúpẹ́, ó bù ú, ó sì fi fún wọn. Ó wí pé, èyí ni ara mi tí a fi fún yín, ẹ máa ṣèyí ní ìrántí mi. Ẹ wo 20, ẹsẹ̀ 20. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni lẹ́yìn oúnjẹ, ó mú ago, ó wí pé, ago yìí ni májẹ̀mú tuntun ní ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. A ti rí àsè tí Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀ pé kí a máa ṣe ní ìrántí òun. Àsè tó gbé kalẹ̀ pé ká máa ṣe ní ìrántí òun kì í ṣe àjọ ìrékọjá. Ó lè gbúdọ̀ yé wa, kì í ṣe àjọ ìrékọjá, is not Passover feast. Jésù kò gbé àjọ ìrékọjá kalẹ̀ fún wa pé ká máa ṣe ní ìrántí òun, ṣùgbọ́n Jésù Kristi gbé àsè tirẹ̀ kalẹ̀ tí a ń pè ní oúnjẹ alẹ́ Olúwa, tí a ń pè ní ìbùkàrà, tí a ń pè ní ìdàpọ̀ mímọ́, Holy Communion, tí a ń pè ní tábìlì Olúwa, Lord's Table. Gbogbo àwọn nǹkan wọ̀nyí láti wò àrí ní ìwé Mátì orí 16, ẹsẹ̀ 16 sí 30. Kristi gbé àsè kan kalẹ̀ pé ká máa ṣe ní ìrántí òun. Òun náà la sì tún wò lọ́wọ́ nínú ìwé Lúùkù orí 22, Luke 22 verse 18 sí 20, pé Kristi gbé àsè kan kalẹ̀ pé kí a máa ṣe ní ìrántí òun. Ìbéèrè ni pé ní ìgbà wo làwọn àpọ́sẹ̀lì ń ṣe àsè yìí ní ìrántí Jésù Kristi? Ṣé ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n ń ṣe ni, tàbí ẹ̀ẹ̀kan lóṣù mẹ́ta mẹ́ta, tàbí ìgbà wo ni wọ́n ṣe ń ṣe? Àpẹẹrẹ wo la lè rí nínú Bíbélì pé àwọn àpọ́sẹ̀lì Kristi àtàwọn ọmọlẹ́yìn àkọ́kọ́ wọ́n ń ṣe ìrántí ikú Jésù Kristi nígbà wo? Àgbúrò wádìí Bíbélì. Kí ni Bíbélì sọ nípa rẹ̀? Ohun tá a rí ni pé Jésù Kristi ní kí wọ́n máa ṣèyí ní ìrántí òun, ṣùgbọ́n a ò rí pàtó látẹnu Kristi ní ìgbà tí wọ́n máa ṣe, ṣùgbọ́n a rí pé àwọn àpọ́sẹ̀lì wọ́n ń ṣe léyìí ní ìgbàkúgbà tí wọ́n bá péjọ lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀. So ìbéèrè ni pé ní ìgbà wo làwọn àpọ́sẹ̀lì àti ìjọ májẹ̀mú tuntun tí wọ́n ń péjọpọ̀ láti bu àkàrà? Ẹ ká lọ sínú Bíbélì. Bíbélì là á dá wa lóhùn tó ohun gbogbo tó yẹ ká mọ̀ nípa ìyè àti ìwà bí Ọlọ́run láti fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni Bíbélì sọ? Ẹ ká wo Ìṣe Àpọ́sítélì orí 2 ní ìgbà tí ìjọ májẹ̀mú tuntun ń bẹ̀rẹ̀. Kí ni àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ń tẹ̀síwájú nínú rẹ̀? Act 2 verse 42, kí ni Bíbélì wí? Ẹ gbọ́ o. Ó ní wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Ní ìgbà tí ìjọ májẹ̀mú tuntun bẹ̀rẹ̀, ohun tí a rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé wọ́n ń tẹ̀síwájú nínú rẹ̀ nìyí. Ó ní wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, Wọ́n ń tẹ̀síwájú nínú ìdàpọ̀, wọ́n ń tẹ̀síwájú nínú bíbu àkàrà àti nínú àdúrà. Ohun tí wọ́n ń ṣe nínú ìsìn nìyí. Níbi ìyá ò tí ì rí bí wọ́n ti ṣe, ṣùgbọ́n wọ́n náà ń tẹ̀síwájú. Ìyẹn túmọ̀ sí pé ní ìgbàkúgbà táwọn àpọ́sẹ̀lì àtàwọn ìjọ májẹ̀mú tuntun bá péjọpọ̀, wọ́n ń tẹ̀síwájú láti máa ṣe léyìí ní ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀. Àti wá rí kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11, Kọ́ríńtì kìíní orí 11, bò pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ bí a ti ń wo àlàyé ọ̀rọ̀ Ọlọ́run yìí nípa ohun tí Jésù Kristi sọ pé ká máa fi ṣe ìrántí òun. Ẹ wò láti ẹsẹ̀ 23, Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 23, 1 Corinthians 11:23. Ó ní nítorí pé lọ́wọ́ Olúwa ni èmi ti gba èyí tí mo fi fún yín, pé Jésù Olúwa ní òru ọjọ́ náà tí a fi hàn, ó mú àkàrà. 24, nígbà tí ó sì dúpẹ́, ó bù ú, ó sì wí pé, gbà jẹ, èyí ni ara mi tí a bù fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Ẹ wo 25, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé, ago yìí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi, ní ìgbàkúgbà tí ẹ̀yin bá ń mú, ẹ máa ṣèyí ní ìrántí mi. Ẹ tún wo 26, nítorí ní ìgbàkúgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí, tí ẹ̀yin sì ń mu ago yìí, ẹ̀yin ń kéde ikú Olúwa títí yóò fi dé. Níbí yìí a rí kà pé ìjọ tó wà ní Kọ́ríńtì, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Paul kọ́ wọn, ó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé kí wọ́n péjọpọ̀ láti máa bùkàrà, láti máa kéde ikú Olúwa títí yóò fi dé nígbà tí wọ́n bá péjọpọ̀ láti ṣètò bùkàrà. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tá a rí níbí, à ń ṣe ní ìrántí ikú Jésù, a sì ń ṣe láti fi kéde ikú rẹ̀ títí yóò fi padà wá lẹ́lẹ́ẹ̀kejì. Àti rí àpẹẹrẹ. A dẹ̀ wá rí pé ní ìgbà yìí, ìgbàkúgbà yìí kì í ṣe ẹ̀ẹ̀kan lọ́dún, kì í ṣe ẹ̀ẹ̀kan lóṣù, kì í ṣe ẹ̀ẹ̀mejì lóṣù mẹ́ta. Níbo la tún ti fi ẹsẹ̀ wọn múlẹ̀ pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́ ní ìgbà tí wọ́n bá péjọpọ̀, wọ́n ń bu àkàrà láti rántí ikú àti láti kéde ikú rẹ̀ títí yóò fi dé lẹ́lẹ́kejì? Ẹ wo ẹ̀ka padà sí Ìṣe Àpọ́sítélì orí 20, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 7, kí ni Bíbélì kọ́ wa? Ẹ wo ẹ̀ka wo ọ̀rọ̀ Ọlọ́run, Ìṣe Àpọ́sítélì 20 ẹsẹ̀ 7 òní yìí. Ó ní àti ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn péjọ láti bùkàrà, Paul sì wàásù fún wọn. Ó múra láti lọ ní ijọ́ kejì, ó sì fa ọ̀rọ̀ rẹ̀ gùn títí di àárín ọ̀gànjọ́. Àti rí àpẹẹrẹ pé àwọn Kírísítẹ́nì tó wà ní Tíróásì pẹ̀lú Paul àpọ́sítélì, wọ́n péjọpọ̀ lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ láti ṣe kíni? Láti bùkàrà. So àti rí àpẹẹrẹ pé ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ tí ó bá bá wọn Kírísítẹ́nì àkọ́kọ́ láyé, òun ni wọ́n ń ṣe ìrántí ikú, wọ́n sì ń kéde ikú Olúwa títí yóò fi dé, kì í ṣe ẹ̀kan lọ́dún. Àti rí ẹsẹ̀ Bíbélì tó fẹsẹ̀ múlẹ̀ pé ìjọ májẹ̀mú tuntun, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ tí ń ṣe every Sunday, ní ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀, òun ni àwọn ọmọ ẹ̀yìn péjọpọ̀ láti bú àkàrà. Ẹ kíyèsí Kọ́ríńtì kìíní orí 11, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 25, ó ní ní ìgbàkúgbà tẹ́yìn bá ń di àkàrà yìí, tẹ́yìn sì mu ago yìí, ó lẹ́yìn kéde ikú Olúwa títí yóò fi dé. Ìgbàkúgbà yìí, Ìṣe Àpọ́sítélì orí 20 ẹsẹ̀ 7 gbé àlàyé kalẹ̀ pé ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ ni. Kì í ṣe ẹ̀kan lọ́dún, kì í ṣe ẹ̀kan lóṣù, kì í ṣe ẹ̀ẹ̀mejì ní oṣù mẹ́ta. Àpẹẹrẹ tá a rí nínú Bíbélì ni pé ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀, every Sunday, tó bá bá àwọn Kírísítẹ́nì láyé, òní wọ́n bá Olúwa jẹ lórí tábìlì rẹ̀. Nítorí nìyí. A sì ti gbé àlàyé kalẹ̀ pé àjíǹde Jésù Kristi Olúwa, bí Kristi ti kú tí a ti sìnkú rẹ̀, gbogbo ẹ̀ la kọ àkọsílẹ̀ nínú Bíbélì. Ó yàtọ̀ sí tá a pè ní Easter. Easter pagan festival ni, ó yàtọ̀. A ò gbúdọ̀ fi wéra wọn, kò jọra wọn. A gbúdọ̀ separate wọn, ó yàtọ̀ síra. So a ti rí àpẹẹrẹ níbí pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́, Kristi sọ fún wa pé kó máa ṣèyí ní ìrántí, ó sọ fún àwọn àpọ́sítélì kó máa ṣe ní ìrántí òun. A sì pé ní ìgbà tí ìjọ bẹ̀rẹ̀ ní Acts chapter 2 verse 42, Ó ní wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́sẹ́lì ní ìdàpà ní bíbu àkàrà. That means èyí tí wọ́n ń ṣe ní ìgbàkúgbà tó bá péjọ lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀. Kọ́ríńtì kìíní orí 11 verse 25, ó sọ fún wa pé ní ìgbàkúgbà, as often, tẹ́yin bá ń jẹ àkàrà yìí, tẹ́yin sì mu àgbo yìí, ẹ̀yin kéde kú Olúwa títí yóò fi dé. A ti rí i pé ní ìgbàkúgbà yìí, Ìṣe Àpọ́sẹ́lì orí 20 ẹsẹ̀ 7, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ ni. A ti rí àpẹẹrẹ nínú Bíbélì, torí ohun tí Bíbélì bá sì gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́, òun la gbọ́dọ̀ tẹ̀lé. A kò gbọ́dọ̀ tẹ̀lé tí àwọn ènìyàn ń mú jọ, tí wọ́n ṣe tá ò rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ nínú Olúwa. Ilé gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Níta rí náà ọ̀rọ̀ Ọlọ́run nìyí pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́, ní ìgbà tí ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ tí wọ́n bá péjọ, wọ́n bu àkàrà. Ó ti di àṣẹ fún wa lónìí. It has become authority for us today. A gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Bíbélì. Àwọn rí i pé kì í ṣẹ̀kan lọ́dún pípéjọpọ̀, bíbá Olúwa jẹ, bíbá Olúwa mu lórí tábìlì rẹ̀ pàápàá kì í ṣe ayẹyẹ. It's not a feast, it's not a party. Kì í ṣe ayẹyẹ. A ó péjọpọ̀ láti kún fún ìrònú bí Kristi ti kú, bí a ti sìnkú rẹ̀, bó sì ti jíǹde fún ìràpadà gbogbo ìran ènìyàn. Kì í ṣe ayẹyẹ tá à ń ṣe lónìí. A gbọ́dọ̀ padà sínú Bíbélì, a gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Alẹ́ ẹ̀ka nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 20 sí 30. Paul ń bá ìjọ tó wà ní Kọ́ríńtì wí pé tolúkúlùkù bá fẹ́ jẹun, kó jẹun nílé. Oúnjẹ tí ara yàtọ̀ sí bíbá Olúwa jẹ àti bíbá Olúwa mu lórí tábìlì. Mo fẹ́ kẹ́ ka ẹsẹ̀ Bíbélì, Kọ́ríńtì kìíní orí 11 láti ẹsẹ̀ 20 sí 30. Paul regulated how Christians should partake of the Lord's table. Paul gbé ẹ̀kọ́ kalẹ̀ bó ṣe yẹ kí àwọn Kírísítẹ́nì kó wà, kí wọ́n ṣe ní ìgbà tó bá fẹ́ péjọpọ̀ láti bu àkàrà. So níta nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́ tá a sì kọ àkọsílẹ̀ fún wa lónìí, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ òní wọ́n bá Olúwa jẹ, ni wọ́n bá pàdé lórí tábìlì. Kì í ṣẹ̀kan lọ́dún, kò sì mú ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ dání gẹ́gẹ́ bí ohun tá à ń ṣe lónìí. A gbọ́dọ̀ padà sínú ìfẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ èké òye wa kò yẹ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá ò rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ohun mìíràn tá a tún gbọ́dọ̀ kíyèsí ni pé àsè tí Kristi gbé kalẹ̀ yìí, tí a pè ní oúnjẹ alẹ́ Olúwa, tá a pè ní tábìlì Olúwa, tá a pè ní ìbùkàrà, tá a sì ń pè ní oúnjẹ ìdàpọ̀ mímọ́ yìí, a rí pé ohun méjì la fi pilẹ̀ rẹ̀, two elements. Àkọ́kọ́ òun ni àkàrà ìwú, unleavened bread. Èkejì òun ni èso àjàrà. Ohun méjì tá a fi pilẹ̀ bíbá Olúwa wa jẹ àti bá Olúwa mu lórí tábìlì rẹ̀ nìyí. Àìwúkàrà, ìyẹn túmọ̀ sí pé àkàrà tá ò fi yeast sí, torí tá a bá fi yeast sákàrà á wú. A ò ní fi yeast sí, a ó sì ṣe ní ìrántí Jésù Kristi Olúwa wa. Nǹkan méjì tá a gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ ní a gbọ́dọ̀ máa ṣe ní ìrántí gẹ́gẹ́ bí element for the Lord's Supper: àkàrà aláìwú àti èso àjàrà. Kì í ṣe any other thing tó bá wà la lè lò. Kristi ti sọ ohun tá a gbọ́dọ̀ lò, òun ni àkàrà aláìwú, unleavened bread, àti èso àjàrà. A sì gbọ́dọ̀ máa ṣe in a solemn way láti rántí ikú tí Kristi kú fún wa lórí igi àgbélébùú. Àsè tó gbé kalẹ̀ ní ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ la sì rí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì. Ìjẹ́ àsè yìí tá a bá péjọpọ̀, ìjẹ́ èwo la lè jẹ nínú méjèèjì? Ṣé àkàrà nìkan la lè jẹ ká fi èso àjàrà sílẹ̀? Kí ni Bíbélì sọ? Kọ́ríńtì kìíní orí 11, ká wo tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láti verse 24. Ẹgbọ́n tó lu wa wí, ó ní ní ìgbà tí ó sì dúpẹ́, ó bù ú, ó wí pé, "Gbà jẹ, èyí ni ara mi tí a bò fún yín, ẹ máa ṣèyí ní ìrántí mi." Ẹ wo 25. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé, "Ago yìí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. Ní ìgbàkúgbà tẹ́yin bá ń mú, ẹ máa ṣèyí ní ìrántí mi. Nítorí ní ìgbàkúgbà tẹ́yin bá ń jẹ àkàrà yìí, ẹ máa wò ó, tí ẹ̀yin sì ń mu ago yìí, ẹ̀yin kéde ikú Olúwa títí yóò fi dé." Níbí yìí a rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé bí a bá péjọpọ̀ láti bá Olúwa jẹ.
Láti bá Olúwa mu, a gbúdọ̀ kópa nínú àkàrà gbígbà, a sì gbúdọ̀ kópa nínú èso àjàrà mímu. Nítorí àgbékalẹ̀ rẹ̀ ní, a ò rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé tá a bá kópa nínú àkàrà gbígbà pé a kò gbúdọ̀ kópa nínú ọtí wáìnì. Kò sí àgbékalẹ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì. Eléyìí gbúdọ̀ yé wa. Èkejì, ǹjẹ́ ò lẹ́tọ̀ọ́ láti jẹ níbẹ̀ bí? Ǹjẹ́ ò lẹ́tọ̀ọ́ láti jẹ níbẹ̀? Ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní verse 26, Kọ́ríńtì kìíní orí 11 verse 26, ó ní nítorí ní ìgbàkúgbà tẹ́yin bá ń jẹ àkàrà yìí, tẹ́yin bá sì mu ago yìí, ẹ̀yin kéde ikú Olúwa títí yóò fi dé. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá jẹ àkàrà tí ó sì mu ago Olúwa láì yẹ yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Olúwa. Ṣùgbọ́n kí ènìyàn kó wádìí ara rẹ̀ dájú, mo fẹ́ kẹ́ kíyèsí, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà, kí ó sì mú nínú ago náà. Kí a tó bá Olúwa jẹ lórí tábìlì, a gbọ́dọ̀ wádìí ara wa. Tá a bá sì ti wádìí ara wa tán, tá a ríra wa gẹ́gẹ́ bí ẹni tó pé, gẹ́gẹ́ bí ẹni tó yẹ, gẹ́gẹ́ bí ẹni tí ó pé, gẹ́gẹ́ bí ẹni tí ò yẹ pàápàá, gbọ́dọ̀ bẹ Ọlọ́run fún pípé àti yẹ kí a sì jẹ. Kì í ṣe pé tá a bá ti bá Olúwa pàdé, ẹ gbọ́dọ̀ jàkàrà náà. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ní a gbọ́dọ̀ wádìí ara wa. Tá a bá sì ti wádìí ara wa tán, bẹ́ẹ̀ ni kí a jẹ. Ohun tí Kọ́ríńtì kìíní orí 11 verse 28 kọ́ wa nìyí. Ṣùgbọ́n kí ènìyàn kó wádìí ara rẹ̀ dájú, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà, kí ó sì mu nínú ago náà. Ohun tó Olúwa sọ nìyí, tọ́rọ̀ Ọlọ́run mímọ́ sọ nìyí, a sì gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nítorí gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nìyí pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́, ní ìgbà tí wọ́n péjọ lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀, wọ́n ṣe ìrántí ikú, sísìkú àti àjíǹde Jésù Kristu Olúwa. Wọ́n ṣe ìrántí ẹ̀ every Sunday tí wọ́n bá péjọ náà ṣe léyìí. Kì í ṣe ẹ̀kan lọ́dún ni wọ́n ń ṣe, kì í sì ń ṣe ẹ̀kan lóṣù 3. Gbogbo ọjọ́ bá ti yàtọ̀ sí àgbékalẹ̀ Bíbélì, ó ti di nǹkan mìíràn, ó ti di ìfẹ́ inú, ó ti di ẹ̀kọ́ ti ènìyàn, ó ti di ìsìn asán. Mo tún rán wa létí ohun tọ́rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀kọ́ ènìyàn ká fi sínú ìsìn mímọ́ Olúwa. Ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 8 sí 9, ó ní àwọn ènìyàn yìí ń fi ẹnu wọn bọlá fún mi, bẹ́ẹ̀ ni wọ́n ń fi ètè wọn súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. Tí a bá ti ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́, ìsìn tí ènìyàn bá ń ṣe sí Ọlọ́run tí ò sí àgbékalẹ̀ nínú Bíbélì tá a sì dó lórí rẹ̀ nìkan, ó ti di ìsìn asán. Ká má bàa sìn sí asán, a gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ìbéèrè ni pé àwọn tó wá ń ṣe àsè Easter yìí, ǹjẹ́ wọ́n ń ṣe ohun tó lẹ́tọ̀ọ́, tó dára bí? Ní ìgbà tá a ti gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ nínú Bíbélì, ohun tí Easter jẹ́, pé Easter yàtọ̀ sí kíkú, sísìnkú àtàjíǹde Jésù, ò jọra wọn. Easter sì yàtọ̀ sí àjọ ìrékọjá. Easter kì í ṣe àjọ ìrékọjá. Easter kì í sì ń ṣe kíkú, sísìnkú àtàjíǹde Jésù, kò jọra wọn. Easter pagan festival ni, àsè àwọn kèfèrí ni. Ohun tí wọ́n sì fi ń ṣe àsè yìí, òun ni ehoro element, ehoro àti ẹyin. Ó yàtọ̀. Ẹ lọ wádìí nínú àwọn ìwé ìtàn onírúurú, ẹ lọ wádìí, ó yàtọ̀ síra wọn. Ọjọ́ wo la gbé àgbékalẹ̀ kalẹ̀ ní Bíbélì pé a gbọ́dọ̀ máa péjọpọ̀ láti ṣèrántí? Ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀. A gbọ́dọ̀ gba ara Olúwa, a gbọ́dọ̀ gba àkàrà náà, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ gba àgò náà tó dípò èso àjàrà. A gbọ́dọ̀ gbà á gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa. Ǹjẹ́ àwọn tó bá ń ṣe Easter lónìí, ṣé wọ́n ń ṣe tó lẹ́tọ̀ọ́? Ṣé wọ́n ṣe tó bá ìfẹ́ Kristi mu? Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ta rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, a rí pé Easter àsè àwọn kèfèrí ni, kò ní nǹkan ṣe pẹ̀lú Kristi àti àwọn Kristẹni. Nítorí náà, àwọn tó ń tẹ̀síwájú nínú àsè yìí, wọ́n ń dúró nínú ẹ̀kọ́ ènìyàn, wọ́n ń dúró nínú ẹ̀kọ́ ènìyàn tí kì í ṣe ẹ̀kọ́ Kristi. Ẹ má gbàgbé Jòhánù kejì, Second John verse 9, Jòhánù kejì ẹsẹ̀ 9, ó ní ẹni tó bá ré kọjá tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́, òun ló gba bàbá àti ọmọ. A gbọ́dọ̀ dúró nínú ẹ̀kọ́ Kristi.
A bá ré kọjá, if we transgressed, tá a bá ré kọjá, tá ò dó nínú ẹ̀kọ́ Kristi, a ò gba Ọlọ́run. A gbọ́dọ̀ dó nínú ẹ̀kọ́ Kristi. A lè wá rí àwọn àpẹẹrẹ lábẹ́ májẹ̀mú láláì pé àwọn tí kò tẹ̀lé òfin Ọlọ́run ní pàtó, a bá wọn wí, bẹ́ẹ̀ la fìyà jẹ wọ́n. Ẹ wo àpẹẹrẹ Nádámù àtàbíù ní ìwé Lẹ́fẹ́tíkù orí 10 ẹsẹ̀ 1 sí 3. Ọlọ́run pàṣẹ fún Mósè pé kó sọ fún Érónì àtàwọn ọmọ rẹ̀ pé wọn kò gbọdọ̀ mú iná láti òde pẹpẹ, iná ò gbọdọ̀ kú nínú pẹpẹ. Òfin Ọlọ́run nìyí. Wọ́n sọ pé pẹpẹ pẹpẹ ni pẹpẹ, iná ni iná ń jẹ́. Wọ́n lọ mú iná lóde pẹpẹ. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ lọ ka ìtàn ìwé Lẹ́fẹ́tíkù orí 10 ẹsẹ̀ 1 sí 3. Níta àríkà níbẹ̀ ni pé iná sì wá láti òkè, ó sì jó wọn run. A gbọ́dọ̀ dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run pàtó. Ohun tó fi Ọlọ́run bá ti gbé kalẹ̀ ní pàtó la gbọ́dọ̀ dúró nínú rẹ̀. Èkejì, Ọlọ́run pàṣẹ fún Mósè àti Árónì nínú ìwé Númérì orí 20 ẹsẹ̀ 8 sí 12. Wọ́n ṣẹ̀ sí Mósè àti Árónì ṣẹ̀ sí Ọlọ́run nípa pé wọ́n dúró nínú ẹ̀kọ́ tí a gbé ka iwájú wọn nípa pé sọ̀rọ̀ sí àpáta kí omi ó sì jáde. Ọba Úsà náà ń kọ́, èyí tí ó lọ gbé kíní pẹpẹ láti fi rúbọ, kọ́ńsọ̀ láti fi rúbọ, tó sì takò òfin Ọlọ́run pé ẹ̀yàkẹ́yà kan ò gbọdọ̀ rúbọ níwájú òbí kò ṣe ẹ̀yà Léfì. Ìwé Kíróníkà kejì, Second Chronicles chapter 26 verse 16 to 19. Úsà náà ń kọ́, Úsà tó fẹ́ fọwọ́ kan àpótí ẹ̀rí, tọ́lọ́run sì sọ pé ẹ̀yàkẹ́yà kan gbọdọ̀ fọwọ́ kan àpótí ẹ̀rí bí kò ṣe ẹ̀yà Léfì nìkan, nínú ìwé Sámúẹ́lì kejì orí 6 ẹsẹ̀ 6 sí 7. Ohun tá à ń gbìyànjú láti sọ ni pé ntọ́lọ́run bá gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tá a bá ń ṣe wọ́n àti ṣẹ̀sófin Ọlọ́run. Àgbékalẹ̀ tá à ń pè ní Easter ó yàtọ̀ sí ohun tí Jésù kọ́ wa nípa ikú, sísìnkú àtàjíǹde àti àsè tó gbé kalẹ̀ pé ká máa ṣe ní ìrántí òun. Kì í ṣe ẹ̀kan lọ́dún ló ní ká máa ṣe ní ìrántí òun. Ọjọ́ Olúwa, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ ló pa láṣẹ pé a gbọ́dọ̀ ṣe. Mo rò pé a ti tàn mọ́lẹ̀ sí ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa àsè Easter, ó sì ti yé wa dáadáa pé àwọn Kírísítẹ́nì tá a rí àgbékalẹ̀ rẹ̀ kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ òní wọ́n péjọpọ̀ láti ṣèrántí ikú, sísìnkú àtàjíǹde Jésù. Àdúrà wa ni pé kí ìfẹ́ Ọlọ́run yìí kó yé wa, kó yé wa dájú, kí àwa kó lè dúró nínú rẹ̀ gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Ọlọ́run. Inú wa dùn, ayọ̀ wa kún fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa kí a jọ ṣàsọyépọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìbùkún Ọlọ́run yóò di mímọ̀ lórí ayé wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọlọ́run yóò sì tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí wa lọ́kàn lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ tẹ́ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sínú yìí, tẹ́ ó pè wá sínú yìí: 0057444902 tàbí 0065717023. Àtúntún nọ́mbà náà pè fún wa: 0057444902 tàbí 0065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé títí láéláé, kí ó sì kọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.